Fair. You see, the most important of all this is that I get to do this with you. And it's as if I've known you for decades. Like, o fi ọjọ́ kan o fi sú mi rí. Instead, I want more of you every blessed day. I really appreciate you.
Oh, I'm so emotional.
Má fi iyọ̀ sí.
Ah, ṣebí ìwọ ló kọ́kọ́ fi iyọ̀ sí? Àwọn TJ wọn ò máa ti padà. Ah, kí ọ̀rọ̀ má lọ gbé wọn. Èmi ò ní ransom o.
Ṣé ìwọ ti gbọ́ mi tó rò ti gba ransom rí ni?
But honestly, it's very sad. Baby, are you okay?
I'm okay.
Ṣé kí n bá get omi?
Please, please, let me get water.
Mo ń bọ̀. Babe! Babe! Where's your inhaler? Ibo ló wà? Ibo ló wà? Ibo ni inhaler ẹ wà? Where is it? Where is it? Ibo ló fi sí? Babe! Ìfẹ́mi, where is your inhaler? Where is your inhaler? Ibo ló fi sí? Ibo ló fi sí now? Babe!
Kí ló ń ṣe látàárọ̀? Tí ń pẹ́ jù. Bóyá ká kúkú ṣe party tiwa nílé. 'Cause I don't know how long it will take you to dress up.
I'm sorry, I'm sorry. Mo ti ṣetán.
Babe, jọ̀ọ́ bá mi tọ́jú mi láìsí ìsàlẹ̀.
Okay.
Okay.
So, we are good to go. How do I look, babe?
My angel, you are looking beautiful. Ah, ah. But babe, o fi pé ẹ kò change bag mi.
Eh, kí n change bag. Kí ló ṣẹlẹ̀? Because, ṣé based on what I'm wearing, I just feel this goes with it.
Ó lọ bọ̀ ó jọ tarúgbó.
Ah, ah. Báàgì yìí, ó jọ tarúgbó bíi ti báwo? Ṣebí wọ́n ló rà fún mi? Oh, so o mọ̀ọ́mọ̀ lọ ra báàgì arúgbó fún mi.
Ah, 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 kò rí báyìí náà.
But come on, See, I just feel because I'm wearing black and this goes with it now.
Mo sọ pé kò dáa, ọmọ pé ní tí tó bá ṣe ló dáa, ní tí tó bá but wo bí èyí tó bá light sílé. Please change it.
Okay, I'll just get something else.